Ah, Ẹlẹ́yà, Ẹlẹ́yà TV, fún gbogbo ẹni tí a fẹ́ subscribe fún Ẹlẹ́yà ní Facebook, Ẹlẹ́yà TV ni. Ẹlẹ́yà, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní dààmú, torí àwọn subscriber kan ti dé nísìn tí péjì Ta lọ́lọ́run, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ reason ìdí tá a fi gbé péjì gangan lẹ̀, ìdí tá a fi gbé péjì gangan lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Gbogbo ohun tí Ẹlẹ́yà ń sọ yìí, àwa náà ti sọ látọdún kan sẹ́yìn nítòtò gbà tá a bẹ̀rẹ̀ ní tá a kọ́ tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tá a bẹ̀rẹ̀ títa lọ́lọ́run bẹ̀rẹ̀, a kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé ta ni Ọlọ́run. Inú mi dùn pé mo ráyà àti ṣàlàyé ní ọ̀lẹ́ yìí, torí ọ̀pọ̀lọpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́yà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Muslim subscriber, torí àwọn Muslim subscriber, Muslim náà wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn Muslim tó wá wá tó subscriber wa yóò jẹ́ Muslim tí ọkàn wọn ti ṣí, tọpọlọ wọn ti ṣí, tí àfa kankan àbẹ́nìkan kò lè fi ọ̀rọ̀ gbé mọ́ra mọ́ àbí fọ̀rọ̀ parọ́ fún mọ́, torí pé a ti gbé wọn débẹ̀, a jẹ́ kí wọ́n mọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. So àtàwọn tó wá wà ní ẹ̀sìn Islam náà tí wọn ò tí ì di follower wa, táìpẹ́ àwọn sẹ́ẹ̀tù ń join ni tó yẹ láfi wá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ Kírísítẹ̀nì mi ò mọ̀ gan ìdí tá a fi kọ ètò ní Ta ni Ọlọ́run. Mùsùlùmí yóò mọ̀ gbogbo táwọn ti gbọ́dọ̀ ó mọ̀ dúlé tí wọ́n bí ìgbàlá pé ẹni yóò mọ̀ Ọlọ́run, àwọn fẹ́ challenge Ọlọ́run. Nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ ètò yìí, a bẹ̀rẹ̀ lórí pé à kí ló dé tí àwọn mùsùlùmí tó yẹ pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn mọ́ mú kó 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 kó. A wá sọ̀rọ̀ sí Kírísítẹ́nì náà pé àwọn Kírísítẹ́nì náà, irọ́ ti pọ̀ jù, scope tiwọn náà, scope tiẹ̀ làwọn táyì di ìjà wọ́n dọ̀gbọ́n lẹ̀, àwọn èèyàn jà. Ṣùgbọ́n táyì tí máa tọrọ bọ̀ ẹnu, tí máa ti ẹnu bọ̀ ọ̀rọ̀ dúdú, orí yóò fẹ́ lè dàrú. Bí ala dé ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì tábìlì Kìrìsìtẹ́nì, ah ah, bó o ní kíní kẹ̀kẹ́ yóò ní à Jésù, ẹnìyẹn kò lè dọ́dọ̀ bàbá mi láì ṣe nípasẹ̀ Jésù Kristi olùgbàlà. Jésù nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè, ẹni tó bá tẹ̀lé kò ní parun, òun yóò ní ìyè àìnípẹ̀kun. Ní èyí tó túmọ̀ sí pé nípasẹ̀ kó o gbà fún Jésù nìkan ló lè fi dọ́run gidi. Tó àyè gbà fún Jésù, no way. Sẹ́yìn sẹ́yìn túmọ̀ ta lọ́mọ ó sọ pé tó àyè gbà fún Jésù, no way. Àwọ̀dọ̀ mùsùlùmí náà wọ́n ní à Ànábì tí wàá sọ fún wa pé ẹ tí wàá ti kírun yọ̀ wọ̀ náà ni. Wípé kódà bí èèyàn bá kírun kò sí rẹ́mẹ́dì, iná ní ọwọ́, Ànábì ló sọ. Aṣọ ọ̀dọ̀ tiwọn náà.
Inna dina inda
Bẹ́ẹ̀ ni, inna dina inda Allahi al-Islam. Wípé Ọlọ́run ò ní gbà ìsìn kankan lọ́wọ́ rẹ tó kọjá Islam. Àtúndé bẹ̀rẹ̀ kí Ọlọ́run ṣé ibi tá a ti bẹ̀rẹ̀ comparison nìyẹn, pé tá a ti bẹ̀rẹ̀, tá a ti ń gbéyàwó síra wọn pé ṣé bí eléyìí sọ pé Ọlọ́run ọ̀nà òun ni nípasẹ̀ nìkan lẹ́gbàdọ̀dọ̀ ẹ̀. Muslim dé, òun ò tẹ Muslim tẹ dẹ̀mẹ́sàn Jesus rárá. Wọn táwọn kọ́ ẹ̀mẹ́sàn kan ní àmọ́ ànábì kan ti wá rí ànábì Ìsá, ṣùgbọ́n eléyìí gangan torí Christian múrun wa, Christian ní kí wọ́n kínu, Jesus ní kí wọ́n kínu. Ṣùgbọ́n Muslim náà dúró lórí pé sórí Muhammed yìí òun lọ́nà, tó bá ti kínu iná ló wọ̀. A ó pé ìwọ mú tiẹ̀ wá, oní tiẹ̀ lọ́nà, ìwọ mú tiẹ̀ wá, oní tiẹ̀ lọ́nà. Ok, táwọn kan bá ti àdúsà ni táláwọn lọ bí méjèèjì, àwọn tí wọ́n bèèrè pé ta lọ́lọ́run gangan nìyẹn, torí òun dúsà ni kò lọ sí méjèèjì, ó ní ó sì gbọ́dọ̀ mú kan. So ó tó wá fi lè mú wọ jà, Christian mọ jà fún pé Jésù nìkan lọ́nà àti ìyè, Mùsùlùmí jà fún pé Islam nìkan lọ́nà àti ìyè, wípé ẹni tí àti kí ni owó náà dájúdájú àwọn méjèèjì àfẹ́ lè rí òótọ́ tó fìdí múlẹ̀ mbẹ́.
Tí ó dẹ̀ kí n sí àwọn méjì nìkan ní religion tó wà ní world.
Ẹ ní dáàmú tí ẹ̀ṣẹ́ àwọn méjì nìkan lẹ̀sìn tó wà lágbàáyé àti ìró tìtọ́ ẹni tó bá lè ronú nìkan là ń bá wí. Ẹ bá kẹtẹ̀lé bí ẹ bá tẹ̀lé bí kan bẹ́ẹ̀ kò sí kò tí ì lè ronú náà. Ní tí wọ́n fi ta Ọlọ́run nìyẹn o. Àwọn èèyàn tí wọ́n ta lọ́lọ́run pé ta lọ́lọ́run yẹn gangan. Christian àti Mùsùlùmí lẹ́yìn kó bí wọn pé ta ni Ọlọ́run. Bẹ́ẹ̀ tó yẹ kí Christian bí, torí tí Christian bá lè ronú pé ah, nígbà tí àwọn sọ pé nípa Jésù, Jésù láfi dájọ́ gbogbo wa, tí Mùsùlùmí náà wò pé ah, nígbà táwọn náà wá sọ pé ẹni tí wàá ti kí ni wọ́n wọ̀ náà, ah, ṣé ó wáyé kí Christian wá wò pé ó kì í ṣe gbogbo Mùsùlùmí tí mo wá mọ Jésù gbà fún Jésù yìí, ṣé gbogbo wà wọ̀ náà ni? Kí Mùsùlùmí náà wá dúró lọ́dọ̀ tiẹ̀ náà pé ah, ṣé gbogbo àwọn kí Mùsùlùmí wá wò pé mélòó tiẹ̀ làwọn tá kírun ní ayé gan inú Mùsùlùmí gangan, mélòó Mùsùlùmí tó kírun?
Mélòó ni Mùsùlùmí tó sí Islam bá nàbí sọ?
Yes, according to Islam bó ṣe mú wá, mélòó ni Mùsùlùmí tó ṣe gbogbo súnà nàbí bóyá sọ kàtẹ Súnà gan ti pọ̀ ju wípé káwọ́ tó kẹ̀ complete irun ẹ̀ tó kí lásìkò. Ó wọ́ sí débi pé àwọn àáfàá tó ń ṣe wá sí gan, tí wọ́n bá ń gba owó lọ́wọ́, tí wọ́n bá ń gba owó lọ́wọ́, tí wọ́n bá ń ṣe némi sí wá sí ọgbẹ̀ lọ́wọ́, tí inú bàbá wọn bẹ̀, wọn ò ní dìde. Àti wọ́n dìde, wọ́n sọ pé ìtàwọn náà ṣe làlúrí ni ikú so irun àwọn ọmọ kílẹ̀ta. Àwọn challenge yìí la fi wá nígbà yẹn pé ta ni Ọlọ́run. A challenge yìí tẹ́gbọ́n nú ẹ̀sìn wípé yes, dìde kúrò nú ẹ̀sìn yẹn, rí rẹ bí ẹni pé òun ṣe Christian.
Àwọn other religions náà.
Kó rí rẹ bí ẹni pé òun ṣe Muslim náà.
Àwọn náà dẹ̀ ríra wọn bí ẹni wípé àwọn nìkan làwọn náà mọ̀.
Bẹ́ẹ̀ni Àwọn other religion bíi Buddhism, Judaism, Hare Krishna, Ẹ̀kánkà, gbogbo pọ̀ káàkiri.
Hinduism.
Àwọn náà tó dọ̀dọ̀ tiwọn náà, àwọn náà bù múra wọn ni pé ọ̀dọ̀ àwọn náà ni Ọlọ́run Olódùmarè wà. Ṣùgbọ́n tó igbó ògbà yẹn gan, gbogbo àti mo bẹ̀rẹ̀ program yìí, mo fọlọ́run ṣẹlẹ̀ mo sì wà ní Islam. In tó fa wàhálà nìyẹn. Àwọn èèyàn rò pé ah, ṣé ta lọ́lọ́run yìí, ṣé ta lọ́lọ́run yìí? But in tó wá gbé mi lọ́dún ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín. Máa mo sì máa sọ, but ẹ̀mí ti débẹ̀ gbogbo àyẹn mo sì wà ní Islam. So bá a ṣe wá ń sọ̀rọ̀ yẹn, a sọ̀rọ̀ Christian, àwọn sọ ti Mùsùlùmí, but bá a ṣe wá ń sọ̀rọ̀ yẹn, nítorí bá a ṣe wá ń sọ̀rọ̀ yẹn, tá a ti wá sọ̀rọ̀ kan, Mùsùlùmí wà bẹ̀rẹ̀ sí ní attack, èpè, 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 ìjà, gbogbo ẹ̀. Ó wá sún mi ká ah. But tá a sọ̀rọ̀ sí Christian, ẹ máa wo bí tí ó ti mú tó ìdáwọ́ ní mẹ́rọ̀dá àti Mùsùlùmí o. Tá a bá sọ̀rọ̀ sí Christian gbà yẹn, àwọn Christian wà pé wọ́n kẹ̀pẹ́ ló àtàwọn Ọlọ́run ẹni tẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni o. Christian yẹn pé ó yá, ó yá, ẹ Bible tiwa là á gbàgbọ́, ẹ jẹ́ àlọ́ wọnú ìwé kíní kan kíní kan. Christian yóò fẹ́ ṣàlàyé, yóò sì fẹ́ convince ẹ náà ni.
Wọ́n fẹ́ defend irọ́ tẹ́ pamọ́.
Defend yóò fẹ́ defend irọ́ tẹ́ pamọ́ ni pé ṣe bí irọ́ ló pa ni wọ́n fẹ́ defend ẹ̀. Tí n tẹ́ bá sọ nípa Christian, wọ́n fẹ́ defend ẹ̀. But tí Muslim bá pè ẹ̀, èpè ló fẹ́ sẹ́. So nígbà tá a rí pé ó dà pé ìwà ìdá àìmọ̀ Ọlọ́run lọ́kàn yìí, àìgbàfọ́ Ọlọ́run yìí, ọ̀dọ̀ Mùsùlùmí ló pọ̀ sí jù. Tó Mùsùlùmí ti believe, Mùsùlùmí ti jẹ́ kí Mùsùlùmí mọ̀ pé òun nìkan ló wà lójú ọ̀nà. Ojú Kìrìsìtẹ́nì ti là débi pé Kìrìsìtẹ́nì ti wá wò pé Kìrìsìtẹ́nì wà pẹ́ preach pé Jésù nìkan lọ́nà òtítọ́ àti ìyè mọ́. Kìrìsìtẹ́nì wà preach pé, Kìrìsìtẹ́nì ti wá preach pé ok, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, iwájú Ọlọ́run náà gbogbo wa wà. Ipe gbàgbọ́ yẹn lọ́lọ́ yẹn, ọkàn yẹn lọ́lọ́ yẹn. Kìrìsìtẹ́nì tó ti preach yẹn, àwọn tó ti kúrò lórí level pé kí wọ́n mọ privatize Ọlọ́run. Kìrìsìtẹ́nì ti kúrò level yẹn. But Mùsùlùmí sì wà tó lórí wípé ẹni tí ìwà ti kírun ẹwọ náà, ẹ ẹ àlọ́ àlá ẹ kòkò sí tó àyè ṣe kiri kan, tó àyè ṣe gbá, tó àyè ṣàwo.
Ọlọ́run gbẹ̀sìn yẹn kan lọ́wọ́ rẹ.
Àfi Islam.
Àfi
Mo wá tú Islam gangan fún wọn, torí Mùsùlùmí ọmọ tó ń pè ní Islam gangan. Mo wá ní ẹ lọ, mo ní ẹ lọ gbé Quran àbí kẹ́ ẹ tẹ sí Google, ẹ tẹ meaning of Islam sí Google, Islam, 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 ẹ tẹ sí Google, ìtumọ̀ ẹ̀ ní peace. Ọlọ́run wá pé òun ò ní gbẹ̀sìn kan tó kọjá àlàáfíà. Ibi tí mo ẹ máa wo bí mo ti ń bọ̀ tí mo ti wá challenge Muslim nìyẹn pé ah, ok, Ọlọ́run gbẹ̀sìn kan tó kọjá àlàáfíà. Ǹjẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mùsùlùmí, kí Mùsùlùmí wá gbogbo ọwọ́ ìjà padà sí wa, ǹjẹ́ àlàáfíà nìyẹn? Nítorí ìpínlẹ̀ àlàáfíà nìyẹn. Níta fi lọ sínú àkùrán, tá lọ ànú Quran, tá lọ nú àmì ò tiẹ̀ sábà lọ nú àdìsí tèmi báyìí, lọ nú àkùrán nìyẹn. Àwọn àdì jihad, a ní bílẹ̀ Mùsùlùmí pé kí n jihad, mo ní ìjagun sójú ọ̀nà Ọlọ́run, ìjagun sójú ọ̀nà Ọlọ́run. So ma ibi tí so ibi tá a ti ń go deep into Muslim nìyẹn pé ah, wáyà tí inú Quran ìjagun sì wà ń bẹ̀. Nígbà tó yẹ pé Ọlọ́run ní gbẹ̀sìn tó wọ́n yẹn tó kọjá peace, Islam is meaning of Islam of peace. Ẹ sì wá sọ fún wa pé
Wọ́n ní ìjagun yẹn kí ọmọ pèèyàn sójú ọ̀nà.
Ẹ Yorùbá sọ wípé ìjagun ti Yorùbá ni pé kéèyàn ọmọkùnrin sójú ọ̀nà Ọlọ́run. Tí wàá rí ìjagun àwọn Haúsá Fúlàní, jihad, kéèyàn ò já sójú ọ̀nà Ọlọ́run ní tán pè ní ìjagun nìyẹn. So ní táwọn sọ ni pé ìjagun ní tán pè ní jihad, àwa rí pé jihad wà ní Islam. Àwa rí pé àwa pé nígbà tí àwa tún jihad sí Yorùbá, ó jẹ́ ìjagun sí ojú ọ̀nà ẹ̀sìn. Ṣùgbọ́n àwa dọ́dọ̀ Yorùbá wípé kí ni ìjagun sójú ọ̀nà ẹ̀sìn? Yorùbá àwọn Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ majority Yorùbá gbà pé kéèyàn ó pèèyàn sínú ẹ̀sìn ní jagun. Èmi àwọn wá ń challenge pé ah, ìjagun ò kí ń ṣe kéèyàn ó pèèyàn sójú ẹ̀sìn. Ìjagun ò kí tí èèyàn bá fẹ́ pèèyàn, wọn ò lè kó ní kó ló jagi fún un. So ìdí wà ní àwa tẹ́ bá wá interview bóyá bíi Fúlàní àbí èèyàn kan, àwọn sọ pé jihad ni pé tí ó bá gba kéèyàn ó parí èèyàn nípa ẹ̀sìn, wípé tán pé jihad nìyẹn. Wípé tá bá lọ sínú Quran náà, tá lọ sí verse kan nínú àwọn verse kan nínú Quran, Muhammed náà jagun, àlébí Muhammed náà jagun lójú ọ̀nà ẹ̀sìn. Ní táwọn Haúsá ń tẹ̀lé nìyẹn, àwọn Fúlàní tí wọn ò fi lè jẹ́ kí Yorùbá ó kírun níwájú àwọn tọ́nà pé Yorùbá ò kì í ṣe ẹ̀sìn kápani.
Wọ́n pè mùsùlùmí Yorùbá ò ní ṣe ẹ̀sìn kápá ni. Mùsùlùmí Yorùbá ò ní ṣe ẹ̀sìn ká mọ gẹ́rí ká mọ gọ́rùn. But ìgbà tá a ti wá wọnú ti Yorùbá náà láfo ọba padà observe pé lára àwọn mùsùlùmí yẹ Yorùbá, àwọn kan náà ti ń dìde tán ti ń mu ní pákáleke.
Tí ó bá dogun kó dogun.
Láwọn kọ̀ọ̀kan kése pé even majority mùsùlùmí Yorùbá wọ́n wà peaceful, but àwọn kan sì wà náà táìpé wọ́n tó bí 30%. Ẹ wo òkè sí, ẹ wo bàbá tá a gbé wájọ́ sí tó ní níbi ojúlàdé yìí, tó yẹ pé tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí, àwọ̀ òkọ́kù tí gbogbo ẹ̀ mọ́ play kí ọmọ Yorùbá mọ̀ sọ pé àwa mùsùlùmí àkọ́kù la fi wá mẹ́lẹ̀ pé ṣé Yorùbá ni ọ́ ni àbí mùsùlùmí, sí pé àwa mùsùlùmí. But irú àwọn bàbá yẹn láàrin Yorùbá mùsùlùmí wọn ò ju 30% lọ, torí àmì mi ò parọ́. Wọ́n sì irú wọ́n dẹ̀ṣẹ̀ ẹ̀dẹ́ ni bí àwọn alisu náà, àwọn teblik, àwọn tó ṣẹ̀ ẹ̀dẹ́ ni, àwọn àbá tó gbẹ̀sìn yẹn láti gbà yẹn, àwọn gan-an sùúrù sí. So ó tún wá gbẹ̀mí wọnú ìṣẹ̀ṣe rè nígbà tá a dé nínú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe nìkan wá ní kò privatize Ọlọ́run. Ìṣẹ̀ṣe nìkan ni ò condemn, kò condemn Muhammed wọn, kò rẹ̀ condemn Christianity. N tó gbé wọnú ìṣẹ̀ṣe yẹn gan nìyẹn. Kò síbi tó ti lè sọ ní ìṣẹ̀ṣe pé tí wọ́n pé Ifá sọ wípé Jésù kan wá níbì kan wípé kò mọ Ọlọ́run kí ẹnìkan, àbí fún wa sọ pé ẹnìkan ó ní Ifá ògbé pátá kan wá pé àwọn nìkan ló ń lọ Ọlọ́run. Ifá ò sọ fún yín pé òun nìkan ló ń lọ Ọlọ́run.
Kò sọ pé lànà òun nìkan ni kò fi mọ́.
Kò sọ pé lànà nìkan ló lè fi mọ Ọlọ́run. Tó bá dákọ̀ lúwẹ̀ ibi tó ti wá, Ifá ó sọ pé Ifá báyìí la fi tẹ̀lẹ̀ bẹ̀ dó, nǹkan báyìí lẹ́yìn sí ń bẹ̀, nǹkan tẹ̀ ń sí ń bẹ̀ yẹn, apò ẹsẹ̀ tó ń jẹ́ fún yín yóò ní Ifá mọ̀ support yín lórí tẹ́ ń ṣe ìlànà tó wà, Ifá ó tún support yẹn lórí ẹ̀. Gbà tó bá tó ayé pé ó wà peaceful Ifá. So èyí tí Ifá fi yàtọ̀ nìyẹn. Ìgbà tá a lọ gbóhùn tá a padà sí history làwọn á di pé ókè, ìgbà táwọn bàbá wa dé bí, ìgbà tí wọ́n kó ẹ̀sìn débi, wọ́n bá bàbá tán ṣe fá ẹ̀sìn, àwọn bàbá ò sì sọ fún wọn pé ẹ̀sìn ẹ̀wọ̀n sí Ifá táwọn bàbá gbàgbọ́ nígbà yẹn, kò sọ fún àwọn bàbá pé Ifá nìkan ló dáa jù, kò sọ fún àwọn bàbá pé kò sí símìlẹ̀ yín Ifá. Ìdí nìyẹn táwọn bàbá fi gbà wọn láyè. Gbogbo táwọn yẹn gbàgbọ́ ìgbà yẹn táwọn yẹn náà dé, kò sí pé afẹ́padà dẹ́bọ̀ rẹ, kò sí gbogbo yẹn. Ìsìn ló wá ṣẹlẹ̀ jáde pé gbàtẹ́ mùsùlùmí bá gbalẹ̀ tán ló wá ṣẹlẹ̀ pé àwọn fẹ́ paná adẹ́bọ̀rẹ́. Ẹ jọ, tí mùsùlùmí bá sọ ń gbà yẹn pé àwọn fẹ́ paná adẹ́bọ̀rẹ́, ǹjẹ́ àwọn bàbá yẹn ó gbà wọ́n láyè pé tí a ti àdé gbogbo ilé ọba gbogbo ẹ̀ mọ̀ ní mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́? Ní tẹ́ fi mọ̀ pé mo tó ìgbà fún ẹ̀sìn ni pé ẹ̀sìn ìṣẹ̀ṣe nìkan ló ní àlàáfíà nínú ń bẹ̀. Bàbá tí wàá ṣe mẹ́sẹ̀jì kan tó wá ta bá Kristẹni, àwọn ó pè wọ́n rẹ̀ yà ṣàlàyé, á ṣàlàyé ọ̀rọ̀ Kristẹni wọn wà táyé pé wọ́n ti gbọ́n, ó kálukú náà kú gbọ́n, akẹ́kọ̀ọ́ parọ́ tọ́ra wa jẹ́ ní tó bá ti wá ta sí bá ọ̀dọ́ mùsùlùmí, wọ́n jẹ̀wọ́ ọjà. Ìdí nìyẹn tá a fi ń iron ọ̀dọ́ mùsùlùmí yẹn táyé pé tá a bá lọ bọ̀ làwọn fẹ́ ṣí àwọn yẹn lórí, làwọn fẹ́ ṣí àwọn orí ọ̀pọ̀lọpọ̀ irọ́ tó pọ̀ ń bẹ́ẹ̀. Bọ̀tẹ́ lómi bá dí yóò gẹ́ ó fẹ́ takò sílámù ni tí mo ní peace ló ń peace ni kí báwo peace peace, but àwọn ló ń takò peace táwọn ń pre peace peace, èpè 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 èpè. Ó tó level kan, mo wà force láti mọ block àwọn kọ̀ọ̀kan nígbà tó tó level kan táyé pé nígbà tó wá kàn sí page báyìí, èpè ní láti òkè délẹ̀.
A dẹ̀ tún sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń da omi sálàáfíà lù pẹ̀lú ariwo.
Bẹ́ẹ̀ ni, pé kí ni ṣe ibi tá a sọ̀rọ̀ tó ní sọmọdé àlàáfíà pẹ̀lú ariwo bí láti sọ̀rọ̀ àwọn Kristẹni ipa àwọn náà ipe wọn mọ̀ ṣèṣọjí bẹ́ẹ̀ náà láti sọ pé láti sọ fún àwọn mùsùlùmí náà pé ẹ̀yin mùsùlùmí náà, ẹ má pa ariwo mọ́ láàárọ̀ lálẹ́. Gbogbo kíní yẹn la kó sínú program wa tá a sọ fún àwọn èèyàn. But mùsùlùmí máa ń fẹ́ àwọn òkè mùsùlùmí kì í ṣe gbogbo mùsùlùmí Yorùbá náà o, torí but àwọn kan ti wà ń bẹ̀ ìtòrí àwọn yẹn gẹ́gẹ́ gbé mẹ́sàn yẹn wá tó yẹ pé wọ́n ti mú mùsùlùmí ní pákáleke, tó yẹ pé àwọn àbá tó ń ṣe Islam gan tí wọ́n gba Islam lọ́wọ́ wọn, wọ́n gbogbo àwọn mọ̀ ní kíni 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 ẹsẹ̀ wọ́n dọ̀bálẹ̀ kí yàbá jọ kíni wọ́n dọ̀bálẹ̀ kí súnà ànábì ni, súnà ànábì ni wọ́n dọ̀bálẹ̀ kí yàbá ẹ̀wà tí Islam yẹn ti wá, ó ti wá mú wà lẹ́jẹ̀ débi pé tí wọ́n fẹ́ wọnú mọ́ṣáláṣí, wọ́n lé lẹ́sẹ̀ kan tí wọ́n gbé Subhana rabbika àmọ́ gírí kankan. Tó bá fẹ́ jẹun, ó lẹ́sẹ̀ kan tó gbé. Tó bá fẹ́ tọ́lẹ̀tì, ó lẹ́sẹ̀ kan tó gbé. Tó bá ó lẹ́sẹ̀ kan tó gbé. Tó bá yàgbẹ́, ó ní tó sọ. Tó bá só, ó ní tó sọ. Tó bá rọ́ lọ́rùn, ó ní tó sọ. Tó bá fapáká, ó ní tó sọ. Tó bá fò, ó ní tó sọ. Tó bá sín, ó ní tó sọ. Tó bá bẹ̀rẹ̀, ó ní tó sọ.
Tó bá wúkọ́.
Ó wá wúkọ́, ó ní tó sọ. Ẹ wá gbogbo kinní yẹn, ẹ wá bèèrè lọ mùsùlùmí. Ibi táwọn ti ṣe àwọn yẹn lẹ́ni o, táyé káwọn ronú pé nígbà tí gbogbo táwọn tí òun sọ, tóun tá à ń sọ yẹn, ṣé ẹ̀sìn ni àbí culture? Ẹ bèèrè lọ mùsùlùmí. Mùsùlùmí ò lè sọ. Mo sọ pé ẹ̀sìn ni, Islam ló kọ́ wa. Ṣé bí gbogbo tá à ń sọ yẹn, tá a wúkọ́, tá a bá sìn yẹn, ṣé bí èdè Arabic ni? Ṣé Ànábì Muhammad ó bá èdè Arabic nílẹ̀ ni? Ibo tá à ń sọ tá a bá sìn yẹn, èdè Arabic ni. Ànábì Muhammad dẹ̀ bá èdè, ó bá èdè lẹ́nu wọn ni. Kí pé Ànábì Muhammad ló mú èdè Arabic wá, ó bá èdè Arabic nílẹ̀ ni, wọ́n ti sọ̀dẹ̀ yẹ kó tó dé. So tó bá wúkọ́, ẹ Ọlọ́run foríjì mi, ẹ ok, tí tó bá fẹ́ wọlé, tó bá fẹ́ wọlé mọ́ṣáláṣí, Ọlọ́run jọ̀ọ́, ẹ mọ́ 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 ẹ mọ́ ẹ jẹ́mọ́jẹ́ kíkí ní báyìí ó ṣe mi o. Tó bá wúkọ́, Ọlọ́run jọ̀ọ́ kò ṣe kíní kankan. Gbogbo tán sọ yẹn, èdè lásán ni. Ṣùgbọ́n torí pé language la fi sọ àmọ́túmọ̀ ẹ̀, kò rẹ̀ kí n ṣe ànábì ló mú èdè wá, ẹ̀sìn ànábì mú wá. Nígbà tí ànábì wá mẹ́sìn wá, ó kàn mú ìmọ̀lẹ̀ wá ní pé yá, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí. Ṣé ok ní ok nílẹ̀ Yorùbá náà sí báyìí, ọlọ́ àwọn kan tó bá fẹ́ lọ yàgbẹ́, ah, mo fẹ́ lọ yàgbẹ́ o, kíní kankan o, tó bá ti ń bọ̀ nílé ibi yàgbẹ́, ah, ee kíní kankan, tó bá ń sọ, tó bá ń sí pé ọ̀lẹ́ yàgbẹ́, ó ní símbọ̀ tó ṣe. Báwa náà ṣe ní gbogbo àwọn custom tiwa, culture wa, èdè tá à ń sọ yẹn, tó nígbà tí òṣìṣẹ́ wa wá látọ̀dọ̀ wa, dájúdájú èdè wa náà lè òṣìṣẹ́ mọ̀ sọ. Bọ́ kí wáyé pé tó wá gbé ẹ̀sìn yẹn, tó wá gbẹ́sìn yẹn travel débò mi, gbogbo táwọn yẹn ṣe normal, gbogbo táwọn yẹn ṣe nínú system wọn, wọn á ká sọ pé torí pé ó ti gba ẹ̀sìn Yorùbá, wọn àmọ́ fi èdè Yorùbá sọ gbogbo tán ṣe nínú system wọn. Ẹ̀sìn náà gbà ní àbèdè? Ṣé bí tá a ti fẹ́ dédìí ifá, tá a ti fẹ́ kífá nìkan ló yẹ kó mọ̀ sọ, tóyìnbó bá gbé fa, tí tá a fẹ́ kífá nìkan ní mọ̀ sọ Yorùbá? Ṣé àwa torí pé ẹ torí pé ó ti gbafá, ó ti ń kọ́fà Yorùbá, ká yẹ pé gbogbo òyìnbó tó wá kọ́fà yẹn kó kàn mọ́ sọ Yorùbá lọ, ká yẹ pé tí ìbá ti sọ Yorùbá kò ní bọ́ lọ́nlé? So ara àwọn irọ́ tí wọ́n ti pa sínú ẹ̀sìn nìyẹn, wípé yẹn tá a fẹ́ ṣe nǹkan báyìí, gbẹ́sí òsì, language lásán ni. Language yẹn dẹ̀ ni Muhammed bá ni. Ara àwọn ọ̀rọ̀ tá a kọjá nìyẹn pé gbogbo ohun tẹ́ ń sọ yìí kò ní ìtumọ̀ nǹkan, kò bí sẹ̀sìn, language ni, culture ni. Irọ́ number two ni wípé nígbà tí ẹ mú gbogbo òpó ẹ̀sìn wá, tẹ́ pé Allah sọ ká sí báyìí, ọ̀rọ̀ kó tó débi òpó ẹ̀sìn yẹn, irọ́ tó tún pa kó tó débi òpó ẹ̀sìn yẹn ni pé wọ́n sọ wípé ok, wọ́n ní àwọn orúkọ tá à ń jẹ́, wípé orúkọ Abdulrahman, Abdulkinikan, Abdullahi, Aminat, gbogbo ẹ̀, pé orúkọ Islam ni. Àwa béèrè pé Islam kẹ̀, orúkọ Islam ó ṣe lè jẹ́ orúkọ Islam nígbà jẹ́ pé Muhammed ó pé 40 years kó tó gba message? Ẹni tó gba message ní 40 years, dájúdájú orúkọ tó ń jẹ́ Muhammed yẹn, ìdí òrìṣà wọn ti sọ, ìdí òrìṣà wọn ti sọ. Bàbá ẹ̀ kò mọ Muhammed, kò mọ Islam rárá. Aminat lórúkọ ẹ̀.
Abdullahi.
Abdullahi ní orúkọ ẹ̀. Ìyẹ́ Aminat lórúkọ ẹ̀, kò mọ Islam rárá. Wàá rọ àwọn prophet tó ti lọ, Sulaiman prophet ni, Ibrahim prophet ni, gbogbo orúkọ ẹ̀ làwọn jẹ́ ń bí. Àwa béèrè lọ́wọ́ pé ó ṣe lè jórúkọ ẹ̀sìn nígbà tó jẹ́ wípé àwọn orúkọ tí ń exist kí Muhammed tó dé? Ìgbà táyìn tí wọ́n kọ́ ìròyìn pé orúkọ ẹ̀sìn ni. Nígbà tí Muhammed dé, ṣé Muhammed kó orúkọ wá ni? Muhammed kó orúkọ kan wá. Nígbà tí Islam bẹ̀rẹ̀, gbogbo àwọn orúkọ Abdullahi yẹn, Muhammed yẹn kò yẹ kó máa sọ mọ́. Ó yẹ kí Islam pa gbogbo orúkọ yẹn rẹ́ ni. Ó yẹ kí ànábì ò tún kó fún kó tún kó sọ gbogbo àwọn èèyàn lórúkọ míì ni. Táìpì òótọ́ Islam ló kórúkọ wá, ó yẹ kí ànábì ò mú sọ gbogbo àwọn tó bá lẹ̀ lórúkọ míì. Ànábì ò kò change orúkọ ẹnìkan kan. Orúkọ tó ń jẹ́ lọ náà wọ́n ń jẹ́ lọ.
Orúkọ tó ń jẹ́ ní òòṣà.
Orúkọ tó ń jẹ́ ní òòṣà wọn nígbà tí Muhammed tó dé tán sọ di òòṣà, àwọn Abdulkini, gbogbo ẹ̀ ìdí òòṣà wọn ti sọ, orúkọ yẹn náà wọ́n ń jẹ́ lọ. Nígbà tá a bá gba Islam ń bí, tó yẹ kó lè pa orúkọ wa dà. Nígbà tó yẹ pé gbà tí Muhammed gbé Islam dé, kò change orúkọ àwọn ará Saudi, kò change ẹ̀dọ́ ni. Àwa wà dé, àwa wá change orúkọ wa sórúkọ àwọn ará Saudi, àwa pè lẹ́sìn. Ṣé ẹ̀ ń get mi báyẹn? Gbogbo tá a fẹ́ ẹ̀sùn, tá a fẹ́ lajú àwọn èèyàn sí lélẹ̀.
Ó lè tó pé ó ti gbá religion, kó o change orúkọ. Orúkọ kì í change from one country to another. Orúkọ èèyàn lórúkọ èèyàn, orúkọ èèyàn lórúkọ èèyàn. Kó gbọ́dọ̀ jáde anywhere. Wọ́n ṣe kọ Nàìjíríà, wọ́n ṣe kọ́. Kò ní pé Nàìjíríà wá dé India, wọ́n á lọ kọ́ champion. Irọ́, Nàìjíríà yẹn náà wọ́n kọ́. Tí wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀ lọ́sàn-án fẹ́ mention Nàìjíríà, Nàìjíríà náà wọ́n kọ́. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́sàn-án fẹ́ kọ orúkọ èèyàn, orúkọ yẹn náà wọ́n kọ́. Wọ́n lè wá lè mọ́ rí pé orúkọ kì í change. Orúkọ èèyàn dẹ̀nà lè fi trace èèyàn. Orúkọ ọmọ ìjánu ọmọ ìyẹn náà tó lọ báyẹn. Mo ò lè rí yẹn jí. Gbogbo àwọn tí mo sọ yìí, Muslim ò lè rí defend. Gbogbo àwọn tí mo sọ yìí, Muslim ò lè rí defend. Àkọ́kọ́, èdè tí wọ́n sọ, táyé pé tó bá ti fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, táyé dórí inú èdè àti èdè tí wọ́n ní wọ́n ló mọ̀ sọ. Àwọn ò lè fẹ́ èdè tiwa sọ̀rọ̀. Then èdè yẹn, wọ́n ti wá impose èdè yẹn lórí owó tá a ṣe. Àkọ́kọ́ nìyẹn, o ò lè jiyàn kì í Mọ̀mẹ́dì ló mẹ́dẹ̀ wà, èdè tiwa Mẹ́mẹ́dì bá ní. Ẹlẹ́ẹ̀kejì ní orúkọ tó ń jẹ́, o ò lè jiyàn yẹn náà, Mọ̀mẹ́dì dé bá ní. But àwa ti impose ẹ̀ láwọn tí wí lórí pé orúkọ Islam ní, orúkọ Islam ló gbọ́dọ̀ jẹ́, ògùn sẹ́kẹ́tẹ́ kan, ifá sẹ́kẹ́tẹ́ kan, irọ́, orúkọ Islam ló gbọ́dọ̀ jẹ́. Ṣe ibi táwa ti gọ̀, gbogbo tá a ti gọ̀ ni mò ń tú yìí o. Àwọn tó yẹ join program yìí, àwọn ni mò ń tú gbogbo bí tá a ti dìde yẹn, mò ń tú fún wọn, mò ń tú fún wọn. Tí Yorùbá ti dìde sínú ẹ̀sìn, mò ń tú fún wọn. Mo mọ̀ lọ mú láti ìbẹ̀rẹ̀ ni. Ẹ wá wo ìkẹta tí wọ́n fẹ́ sọ ni pé nígbà tí wọ́n sọ pé ọ̀pọ̀ márùn ló pọ̀ Islam. Àkọ́kọ́, mọ́lá lọ́kan. Ẹ̀kejì, ká máa kírun. Ẹ̀kẹta, ká máa gbàwẹ̀. Ẹ̀kẹta, ká yọ sàká. Ẹ̀kẹrin, tó sì márùn-ún bá dúró, ká gbàwẹ̀. Ẹ̀karùn-ún, ká lọ sí àjì. Ẹ̀karùn-ún yẹn mo wá dúró lórí wípé sàká orí condition tó lè yọ sàká. Àjì, wọ́n á sọ pé tí ẹni tó bá wà lọ́wọ́ ẹ̀ kó lọ sí àjì. Àwọn mùsùlùmí wá dúró lórí pé sòfà náà ti mẹ́ṣà àjì yẹn, táwọn bá ti ní owó tó bá àwọn, táwọn bá ti dáwó jọ táyé tó owó àjì, àwọn ń lọ. Ẹ jọ, ìyẹn ṣe lè wà nù ẹ̀sìn wípé kí a tó lọ sí àjì. So ká ní ká pé prophet ṣe ti business mọ́.
Ká lọ fowó tiwa develop ìlú wọn.
Ká lọ fowó tiwa develop tìlú wọn. Ẹ jọ, ìyẹn ṣe lè wà nù ẹ̀sìn. Mo ṣe program kan ní last week, ó dẹ̀ dùn mí. Èmi kàn rí ẹnu kọjá lórí ẹ̀ ni, mo kàn rí ẹnu kọjá lórí ẹ̀ ni. Èmi fẹ́ ká gbọ́n ni, ká mọ mú mi mọ̀. Oríyọmí wá dá mi lóhùn. Ó ṣe bí program wá dá mi lóhùn pé ẹnìkan sọ wípé òun wípé sọ ẹ kó òun lọ àjì, àwọn dèdè ni òun táyé pé òun tóun òun wá gbàdúrà ni. Mi ì ṣe program torí kéèyàn lè bá dá mi lóhùn. Mo ṣe program torí kékàkẹ́ lè bá akẹ́kọ̀ọ́, ká lè bá mú mi mọ̀ ni. Mi ì ṣe kó tó lè bá dá mi lóhùn. Mo fẹ́ lọ sí láì mi kì í ṣe program torí pé ẹ yá kẹ́ ẹ tákù mi. Mi kì í ṣe program torí ẹ Kóríyọmí bò mí lọ́ta torí tí mo sọ yẹ. Ilé mi kàn sọ ni pé Oríyọmí is a well known people táyé pé àwọn èèyàn mọ̀ tí wọ́n tí ó dẹ̀ máa ń ṣoore fáwọn èèyàn gan. Lórí Yọmí Hamzat Ìbàdàn, ó máa ń ṣoore fáwọn èèyàn gan, táyé pé àwọn tó bá fẹ́ yàn jẹ, ó máa ń defend wọn. A ti rí ní ipò ẹnìkan táyé pé arípò ní làákàyè, ọpọlọ ẹ̀kún jù wá lọ, but tó ẹ̀ la fi pé irú program yẹn pé ẹ̀yin tẹ́ ní làákàyè tọpọlọ yín kù yìí, àwọn kan wà táyé pé nú ẹ̀sìn, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ó wá sọ pé òun tó lọ gbàdúrà ń bẹ ní tòun, ẹ ń bá mọ̀ lọ Mọ́kà, tó wá lọ Mọ́kà, tó a fi lè kó kọ lọ Mọ́kà, àdúrà rẹ̀ mọ̀ ti gbà. Kò ní ìdí káàdù, kò ní ìdí kéèyàn lọ Mọ́kà mẹ́. Ẹ tó bá ti lè lówó Mọ́kà, tó a lè lówó Mọ́kà tùjọ, kò ní ìdí Mọ́kà mọ̀, kó fowó ṣe business ni, àdúrà rẹ̀ ti gbà ni. Bọ́ tó bá lọ àbí.
Kò tí ẹ ní ìdí, ó ní business yẹn kó tó rówó yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Kó fi ṣàánú àwọn èèyàn tó wá láwọn.
Bẹ́ẹ̀ ni, ó ní business kan tó fún lọ́wọ́ yẹn tó fi tutu jọ, àdúrà rẹ̀ ti gbà ni. Àdúrà rẹ̀ tó wá gbà wọn, tó bá fẹ́ ṣe dáadáa, kó tún wo ẹnìkan náà pé á nínú 4 million tó fẹ́ kó lọ Mọ́kà yẹn ni o, kàn wọ́ ẹnìkan fún ní 1 million, wọ́n náà tún fi 3 million yòókù ṣe òwò. Tó ní 3 million bá tún lé lọ́dún mi, fífẹ́ nìkan tí tiẹ̀ ti bàjẹ́ tó fún 1 million, àbí kò bọ̀dọ̀ kadà bùyàn lọ́dọọdún, kó wá wò bóyá ìṣẹ́ ò mọ dínkù ni àbí ṣe ò mọ pọ̀ sí. Dáa sọ mi ni pé níbi tẹ́ ẹ wà ń bí Nàìjíríà, àdúrà yín ó gbà. Níta sọ fún mi nìyẹn náà. Ìpele àbá tí wàá ń bí kò tí ì mọ̀ àìgbà tá a tó débẹ̀ yẹn. Ìdí tí ó fi jẹ́ pé nígbà tí aáyán ṣẹlẹ̀ Mẹ́kà la fi ta fi ń post ẹ̀ nìyẹn pé ilẹ̀ kankan ò julẹ̀ kankan lọ. Nígbà tí crane jábọ́ Mẹ́kà náà sọ ọ́, crane jábọ́, wọn lọ ṣiṣẹ́ hajj, crane dẹ̀ jábọ́ dẹ̀ pa àwọn èèyàn.
Kí a ṣe kí ni láti ba ẹ̀sìn jẹ́ bá fi káwọn èèyàn ronú, ẹ̀kẹ́ máa ronú, ẹ̀kẹ́ ronú lọ tá à ń sọ yẹn pé ah, ilẹ̀ mímọ́, kí ni jábọ̀ bọ̀ tí Ọlọ́run aláwo kan pàṣẹ tí ó kàn á jì sójú kan pé tẹ́kẹ̀ pé tí ó kàn á tó bá gbá ẹ̀kẹ́ mọ́ ní Allahu Akbar, Allahu Akbar. Yes, ìtàn pẹ̀lẹ́ sí yẹn, that's miracle. Ìtàn pẹ̀ miracle nìyẹn. Kí ẹ̀yàn kan jábọ̀ bọ̀, ó kàn á gìlọ̀ yìí gbà, a kàn ní Allahu Akbar, Allahu Akbar, ó kàn á sórí afẹ́fẹ́, gbogbo yẹn á fi kó lábẹ́ ẹ̀, gbogbo yẹn fi kó tí wọ́n yẹn kó báyìí, ó kàn ṣe é gbìí tí wọ́n yẹn ṣe kó lábẹ́ yẹn, kó kàn wá wálẹ̀, kí ẹ̀yẹn kó kàn wá wálẹ̀ gbìí. Báwo ni báwo ẹ kàwọ́ inú tí mo sọ, báwo ni bá ṣe dùdú, ó wá já, ó wá pààyàn, ẹ̀ tó ń palà wà gbà ìyẹn báyẹn tí ẹni sáré sọ ti ẹ̀rù yẹn náà, kódà kó jẹ́ oyin ló nígbà tí àwọn aáyán yẹn tó jáde, tá àwọn kan ní aáyán ni, àwọn kan sọ pé irẹ̀ ni, àwọn kan sọ pé nítorí wá ti rẹ̀ pé àní nílẹ̀ mímọ́ sẹ̀, nílẹ̀ mímọ́. Àwọn kan sọ pé aáyán náà wá ṣe àjì ni, nítorí wá ti rẹ̀ pé nílẹ̀ mímọ́. Mo ò ṣe ibẹ̀ yẹn fún àwọn kinní tó wá yẹn o. Ibùkún yẹ pé kí kinní tó wá yẹn kó jẹ́ oyin, kẹ́pẹ́ aláwọ̀ ló dálẹ̀. A ṣe ibẹ̀ yẹn fún oyin. Ààyè yẹn a ṣe ní ààyè mímọ́ fún àwọn èèyàn láti gbàdúrà ni. Táyé pé àwọn kòkòrò yẹn, kí ló pẹ̀ kátàpẹ̀ láyán, Cricket àbí kí lè pẹ̀ kátàpẹ̀ láyán, apá àwọn kòkòrò yẹn, táyé pé àwọn náà fẹ́ observe ni, wọ́n fẹ́ observe umura tí wọ́n ń ṣe lọ́wọ́, akáwọn kòkòrò yẹn náà fẹ́ ṣe ni.
Cricket.
Ó yẹ káwọn kòkòrò yẹn, ó yẹ kún kanra tó wà lọ́wọ́ wọ̀, káwọn náà amúlá ẹ̀ wọn, àbí mo sọ yẹ kúnra tó kún mọ́ disturb ẹnìyẹn kan, ṣé ẹnìyẹn kó disturb wọn ni? Kí kòkòrò kúnra tó, wàláì, mo fọlọ́n ṣẹlẹ̀ rí àwọn yóò tún kọ́ nípa ẹ̀wò ẹ̀wọ̀ àwọn kòkòrò ẹ̀wọ̀n ìra tó lọ, táwọn kòkòrò yẹn line up tẹ́ form good line, wọ́n ti àtúnlẹ̀ kọ aláwọ̀ sílẹ̀ gan, sẹ́ni yẹn kó dàrú ni.
Tí wọn ò rìn mọ́ nìyẹn kan.
Wọ́n máa ń rìn wọ́n ṣòkòtò àwọn èèyàn táwọn èèyàn ń pa láyà bá ṣòkòtò báyìí, ẹ̀yìn tó sọ pé wọ́n á ṣe sí aláwọ̀ ní Allahu Akbar. Níta kẹ́yìn tẹ́ ẹ ronú ẹ̀ka yìí síbẹ̀ kàwé, níta fẹ́ kẹ́ ẹ ronú sí lélẹ̀ yìí, èmi ò gbọ́n tó ẹ̀yin, níta fẹ́ kẹ́ ẹ ronú sí nìyẹn. Ó wà ní ṣòkòtò yẹn wà ní à ń pè Allahu Akbar, Allahu Akbar. Irọ́, irọ́, kò yẹ kó rí báyẹn. A tún wá mú fídíò kan náà wá, tẹ́ bá débi ẹfẹ́ padà dẹ́bọ̀rẹ́, ẹfẹ́ padà dẹ́bọ̀rẹ́, ẹfẹ́ padà dẹ́bọ̀rẹ́, wá rí fídíò kan náà wá, àṣì wọn gbé ogun Saudi, àwọn afá tún wá ń defend ẹ̀, àwọn kan àti ẹ̀kọ́ yẹ kéèyàn defend. So táyé pé tòótọ́ egungun gbígbé ẹbọ ni, nígbà tí ànábì Muhammed ò rí parẹ́ nílùú tiwọn yín, nílùú mọ́kà lọ́hùn, tẹ́yìn wá wá gbé lórí bí tí a fẹ́ pa tàwọn tìlú bàbá tiyín rẹ, táyé pé ó yẹ kó parẹ́ ni, kò yẹ kí egun wọn tó sẹ́bi jẹun Saudi mọ́. Àwọn kan sọ pé Halloween ni, kò sábà pé yín kí ni yẹ ò bá Islam mu, ìlú Islam dẹ̀ níbẹ̀ yẹn. Gbogbo táwọn enlight àwọn èèyàn, táwọn enlight àwọn èèyàn ni òun lá ni gbogbo ẹlẹ́yà yẹn náà, òun náà ṣe bẹ̀rẹ̀ ni, òun náà ṣe rí àwọn àṣìṣe tó wà ní Islam, ó ṣe rí gbogbo àwọn tó jẹ́ bí irọ́ táyé pé bá gbé sórí làákà kò bá láìka ìmú. Òun la ọ̀nà fi wá sọ pé ẹ̀sìn ló lá ìmọ̀ ló ládìí ní ọgbọ́n orí ògbé mọ̀ ẹ pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀ láyé láyé yìí. Ìmọ̀ ló ládìí ní ọgbọ́n orí ògbé, kí ni ń jẹ́, kí ni ń jẹ́ mọ̀? Bàbá, kí wọ́n kó gbogbo wa sínú classroom, kí wọ́n kó gbogbo wa sínú classroom, kí wọ́n mọ̀ kọ́ wa ní nǹkan kan, kí wọ́n mọ̀ lẹ́nu nǹkan, kí wọ́n mọ̀ kọ́ wa ní nǹkan kan, kí wọ́n kó wa síbẹ̀, kí wọ́n tilẹ̀kùn pa, kí wọ́n ti owó ẹ̀ pa. Àwọn kan ní ó kàn jókòó ní ọlọ́gbọ́n pé ah, ibi tá a wà tó dúdú yìí, ó yẹ ká wá ọ̀nà àtijáde. Ẹnìkan kàn lè sísá pé yá, ẹja mọ kan bí ń kò, ẹja mọ kan bí ń kò, ọgbọ́n orí nìyẹn o, ẹja kan kò yóò nà kan kò, nígbà bá gbábẹ́ gbábẹ́ gbábẹ́, ibi ó padà lu síta.
Àbí ajá sílì.
Àbí sílì ni. Ọgbọ́n orí ní òfin iṣẹ́ ìtẹ́pẹ̀lẹ̀ ọgbọ́n orí nìyẹn o. Nígbà tí ẹnìkan wá, ok, ọgbọ́n orí ní òfin iṣẹ́, nígbà tọ́lọ́gbọ́n orí bá succeed lẹ́yìn kó àlọ́ pamọ́sábẹ́ lẹ́yìn àtọ́pẹ́ ìwà mu. Kí lẹ́pẹ̀ ní mọ̀? Ìmọ̀ tí yẹn arrive sí ní wọ́n fẹ́ mọ̀. Ọgbọ́n orí tí yẹn arrive sí ló wọ́n sọ di mọ̀ yẹn. Ọgbọ́n orí tí yẹn, ọgbọ́n orí yẹn ni wọ́n sọ di mọ̀. Ọgbọ́n orí ju ìmọ̀ lọ. Ìmọ̀ kẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọgbọ́n orí, ọgbọ́n orí jù mọ̀ lọ. Ó kẹ̀ sí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn yẹn ti ń yàn gíga program, àwọn ti ń gbọ́ dáadáa.
Gbogbo message tẹ́mi mú wáyé, tí mo mú wáyé, tí mo mú wáyé, tí mo bá padà arrive, ó dìmọ̀ táwọn kó àmọ́ kọ́. Ibi kílẹ̀ mi ti bẹ̀rẹ̀, ibi ọgbọ́n orí, ipò ẹja ronú. Àbí tí mo ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn ni ẹja ronú. Àwọn tí wọ́n tẹ́mi náà bá padà arrive síbi kan sí, àwọn àmọ̀ pé ah, ìsìta Ọlọ́run sọ, ah, bẹ́ẹ̀ ni ó sọ báyìí báyìí, ah, bẹ́ẹ̀ ló ṣe rí o. Àwọn kan wà á mọ̀ kọ́, wọ́n àmọ̀ gbúrò, wọ́n àmọ̀ kọ́ pé ah, ó sọ báyìí lọ́dún báyìí, ó sọ báyìí lọ́dún báyìí. Ọgbọ́n orí di kíni? Ó di mọ̀. But bóyá inú Islam ti rí ọ̀rọ̀ wèrè yẹn ni o, bóyá inú kò sẹ́ni ìmọ̀ mi tó ti rí ọ̀rọ̀ pé ìmọ̀ ló ládìí ni, inú Islam ti rí ìmọ̀ ló ládìí ni, ọgbọ́n orí ògbé. Èmi lè mú wá sọ pé ọgbọ́n orí ó ju ìmọ̀ lọ. Fún àpẹẹrẹ, àwọn òyìnbó kankan ló ṣe mọ́tò ni, ọgbọ́n orí mọ́tò kò tó fi ṣe mọ́tò, ọgbọ́n orí ni.
Ta ló kọ́ wọn?
Ta ló kọ́ wọn? Ẹ̀ ní dààmú. Ta ló kọ́ òyìnbó tó fi ṣe mọ́tò? Ọgbọ́n orí mọ́tò pọ̀. Ẹ mú kinní yìí, kíní mọ́tò lè ṣe báyìí bí, kíní mọ́tò lè ṣe báyìí, ẹja sọ mọ́ bí. Wọ́n tún lọ, wọ́n bọ̀. Tá a bá mú kinní yìí, tá a fi yẹrẹ fi mí kọ́. Tá a mú kinní yìí, tá a fi mí kọ́. Wọ́n tún lọ, wọ́n bọ̀. Tá a mú kinní yìí, tá a fi mí kọ́. Wọ́n dẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n dẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀. Ọgbọ́n orí. Nígbà tó wá di mọ́tò tán, ó wá di mọ́ táwọn kan ló ń kọ́. Kábíyèsí Olódùmarè. Mọ́tò pọ̀ kan, ó dìbò táwọn kan ló ń kọ́. Ẹ sì lọ gbórí òsè yẹn kan.
Wọ́n ní mọ̀ ló ládìí ní ọgbọ́n orí ògbé.
Kò ní yẹ ìmọ̀. Ọgbọ́n orí jùmọ̀ lọ. Bàbá tó ṣe Microsoft yìí, Bill Gates kọ́ ni?
Bẹ́ẹ̀.
Kò mọ̀ parí, fail out mọ́ ni, kò mọ̀ parí school. Bill Gates parí school, fail out ni. Kí Dangote tó di certificate mélòó ni? Lọ bá mi, ẹ bá mi wọ́n sì fún àwọn tó jẹ́yàn, tó jẹ́yàn, tó jẹ́yàn, ẹ pè wọ́n wá, ẹ pè wọ́n wá. Cristiano Ronaldo ṣó parí secondary school ṣá?
Níbo?
Ẹ bá mú àwọn tó jẹ́yàn, tó jẹ́yàn, ẹ pè wọ́n wá, ẹ pè wọ́n wá jókòó, àwọn tó jẹ́yàn láyé àrísíkọ́lá ìdìbò rẹ̀ lẹ́ka mú Fúlàní ìwúbàdàn ìwé mélòó wọn kà. Ẹ bá máwọn tó jẹ́yàn wá, ẹ bá kó wọn wá. Níbi mò ń sọ̀rọ̀ gbọ́ orí fún yín. Ẹ bá ká àwọn tó jẹ́yàn, ẹ kó wọn wá. Àwọn tó jẹ́yàn láyé yìí, tó jẹ́yàn táwọn èèyàn wá jẹ́yàn lábẹ́ wọn, táwọn èèyàn lọ kọ́ mọ́ wọn, ẹ kó wọn wá. Ìwé wọn kà. Ìwé mélòó táwọn lọ́run sọ̀rọ̀ ìwé mélòó ló kà? Ẹ lọ ká àwọn tó jẹ́yàn wá. Ok, Sunday Igboho, ìwé mélòó ló kà? Ó sì ń kó Yorùbá Nation kiri. Àwọn tó kàwé sì sọ pé ah, but nígbà tí Sunday Igboho wá kọ́ arrive, àwọn kan sọ pé yes, I want to be like Sunday Igboho. Wọ́n fẹ́ lè fi kọ́ọ̀sì Sunday Igboho sí school pé bóòlù yẹ ṣe. Ẹ lọ gbọ́ àwọn tó jiyàn láyé, ìwé wo ló sọ wọ́n di? Ibi tá a ti ní problem nìyẹn. Ìmọ̀ làwọn yẹn lọ́kọ́.
Country kan, wọ́n ti fi course Cristiano Ronaldo sínú course school wọn.
Ní country?
Bẹ́ẹ̀.
Ṣe ní nǹkan mi ò kú mọ̀. Wọ́n fi course Cristiano Ronaldo sínú course. Cristiano Ronaldo sí lọ school, ó lò lọ́mọ tọrọ oúnjẹ ńgbà kékeré ni, kò lọ school, kò tẹ̀ta. Ẹ wá àwọn yẹn tó survive níbi agbára tiwọn, níbi ọgbọ́n orí wọn tó survive. Ìgbà táwọn wá survive níbi ọgbọ́n orí, àwa wá sọ́dí mọ̀. During the moment time, Muhammad was no, Muhammad was special. Àwọn nígbà tí ó kú tán, tá a rí pé àwọn message tó ń gbé wá làwọn yẹn celebrate ẹ̀bọ̀ special. Kì í kó special báyẹn tó ṣe pé tẹ́kọ̀ mọ́ special ni, mi rò pé ó yẹ kí wọ́n lè kó ń lu ẹ̀. But ìgbà tí wọ́n ní èèyàn sùn láàyè tá a bá kú ládé rẹ̀, nígbà tó lọ tán tó wọ́n pé yes, àìní ìmọ̀ yẹ ká celebrate ẹ̀, ó mọ̀ sọ báyìí, ó mọ̀ sọ báyìí. Bí àwọn yẹn ṣe rí nìyẹn. Àwọn kan wá láti inú ọgbọ́n orí, láti inú ẹ̀bùn Ọlọ́run, wọ́n wà natural endow.
Ṣé báwọn kan ló kan Jésù pa?
Nítòsí kò ní dáàmú, nítòsí pẹ̀lẹ́ bùn Ọlọ́run ni. Yes. Ó dáì pé message yẹn fẹ́ wá náà lẹ̀. Nítòsí pẹ̀lẹ́ bùn Ọlọ́run ni. Nígbà tí Muhammad kò dé the prophet, ó try to be a prophet ni. Ẹnì kìrìsì mo kó try to be a prophet. Orí nígbà kí Muhammad tó di prophet, ó lórí òkè kan, kí ló lórí òkè kan yẹn?
Yàbá tó.
Ibẹ̀ ni Muhammad lọ máa ń jókòó sí. Ibẹ̀ ló ti kọ́ gbóhùn jù bí tó ti kọ́ ya dànù. Yóò lọ jókòó síbẹ̀, yóò mọ ronú pọ̀ lọ. Ó ronú nípa nínú ọdẹ, ó ronú nínú ọgbọ́n orí ẹ̀, yóò mọ ronú pa Allah pé ah, kí ló mú ẹni kí ní ṣe báyìí? Muhammad yóò dájókòó, kí ló mú kí ní ṣe báyìí? Muhammad ó mú wà lonely all through, ó máa dájókòó all through. Ó ronú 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 tí ó fi gbọ́ verse Jibril ni. Muhammad ra máa search pé kí ló fà á, mo fẹ́ mọ Ọlọ́run, mo fẹ́ mọ̀. Tí ó gba àwọn ẹgbẹ́ bá ń ṣe báyìí, yóò dájókòó ni. Ó náà sọ di legend lónìí yẹn.
There are many people like that. But àwọn ti sìn, ah, n wà lóògùn àtinúdá kan ní tó dùn mí nìyẹn o. N wà lóògùn àtinúdá kan wọn àyẹ̀kẹ́ ìmọ̀wé láde ní ẹgbẹ́ orí ògbé ibi tẹ́nìkan ti arrive sí ìmọ̀ ibẹ̀ ni wọ́n náà fẹ́ lọ́mọ tú kòkò. Táwa Yorùbá tá a bá dókòó lónìí pé àwa náà fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ àmọ́ tó gbórí wa pọ̀, ẹ fi mọ́ tí wọ́n lẹ̀ á arrive síbí kan náà, ẹ jẹ́ àmọ́ tó gbórí wa pọ̀. But láti rò pé àwọn ilé ti arrive now, ẹja jó pẹ̀lú àwọn tó ti arrive, àwa sọ èyí tó ọgbọ́n orí àwọn kan, àwa wá sọ dìmọ̀.
Wọ́n láwọn ló wá láwà lójú, wọ́n ní fóònù wọn là ń lò, wọ́n ní gbogbo nǹkan wọn là ń lò.
Ẹ wọ́n làwọn ló wá láwà lójú.
Ṣé tí wọ́n bá wá sí ojú kan náà làwọn wà dì sí?
Sójú ẹni dààmú tí wọn bá wá sójú kan làwọn wá dì sí. Wíwá tí wọ́n wá gbà wá kó bá wa tójú kan làwà dì sí. Tó wá fẹ́ Yorùbá ò ní bọn jùbọn sakabula tán ṣe láyé àtijọ́ láyé láyé ìgbà yẹn, sakabula bula, wọ́n tún ní ìkan kékeré bá jiná tù. Ìbọn yẹn tó bá fẹ́ wá ìbọn Yorùbá, ìbọn tí wà, ìbọn Yorùbá tó jẹ́ Yorùbá made tó wà láti gbà yẹn dì sí nìyẹn. Àdá tí Yorùbá lò láti gbà yẹn táwọn àbá wa discover láyé ìgbà tí ìbò ti dè náà wọ́n sì lòdì sí yẹn. Láti gbọ́n ṣe dé báyìí náà, technology wa perish ni, ó parun síbi tí àwọn òyìnbó dé sí. Àwa ń wá tiwọn láti lọ́mọ study tiwọn, àwa sọ dímọ̀, àwa gbé ọgbọ́n orí tiwa lẹ̀.
Ibi táwọn bàbá wa bá technology dé tí wọ́n fi dé ibẹ̀ náà ló wà
tí òyìnbó fi dé ibẹ̀ náà ló sì wà dé sí. Àwọn ẹ̀kẹ́ ìmọ̀ báwo ní scope wa náà, àwọn wá pé ìmọ̀, yes, knowledge yẹn ni knowledge la fi ṣe. But inú mi máa ń dùn wípé àwọn tó wá ń rúlu àgbáyé, àwọn ọlọ́gbọ́n orí ni kí sáwọn mọ̀, àwọn ọlọ́gbọ́n orí lọ́gbà àwọn èèyàn tó discover, ẹni tó discover náà, tó discover bulb, tó kọ́kọ́ tán náà, ìwé wo ló kà?
Albert Einstein.
Ẹ̀dùn dáàmú orí yóò ní burú. Ìwé wo ló kà? Ok, ṣé o lọ ń kàwé nínú lab? Kò kàwé yẹn kan náà.
Ta ló kọ́?
Ọgbọ́n orí ni, kò ní jẹ́ ìmọ̀ yín, ẹ ṣe èrè pẹ̀lú mọ̀ yín. Ọgbọ́n orí ju ìmọ̀ lọ. Ọgbọ́n orí tẹ́nìkan gbà láì sí wọ́n pé mọ̀. Àfọwọ́ àdó síwájú ọmọlékéwú yóò àmọ́ ka ọgbọ́n orí àwọn kan ló ń sọ dìmọ̀ yẹn. Bọ̀dá, ọgbọ́n orí tẹ́nìkan tó arrive sí yẹn, tó tẹ̀yìn sọ dìmọ̀ yẹn, táyé pọ́n kálukú wa ń lọ ń ronú from different angle ni ìlú yóò ti develop jù báyìí lọ. So n ta sọ pé yes, ó dà pé àsìkò ti tó tí owó padà lé. Èmi ti padà dé bí mo ṣe wà yìí. Àti wá ń wo kí ni àwọn nǹkan tá a lè tún ṣe nínú ìṣẹ̀ṣe, tá a lè tún ṣe nínú ìṣẹ̀ṣe, tá a lè tún ṣe nínú ìṣẹ̀ṣe. But ó wá difficult torí pé ọ̀pọ̀lọpọ̀ ti tán sínú ẹ̀sìn àjòjì. Bí mo rí akẹ́lẹ́ ẹ̀kẹ́ yá yẹn ti gba gbogbo kùjọkùjọ, ó sì tún gbàgé. Tọ́lá ìmọ̀ sọ pé yà mọ̀mọ́ ẹ jókòó ara yín jẹ́. Ó ní à ìyá yẹn ti ń bẹ̀rù pé yà kó mọ́ lọ kú lọ́la, wọ́n ní pé àwọn Nàìjíríà mọ̀ gbóhùn létí. Ǹjẹ́ Ọlọ́run nìyẹn? Kábíyèsí Olódùmarè. Ẹ wò ó tí wàá lè bọ̀ sọ̀rọ̀ lọ, ìní kó lórí ọ̀rọ̀.